It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Ọ̀rẹ́dẹ̀gbẹ́.
Wàláhì tàláhì, èmi ò rán wọn.
Mẹ́ta mẹ́ta ló fi dìdáná. Ẹni fi kùkù dé ara ẹ̀ ló fi.
Ìwọ tó o bá mọ̀ pé èmi náà máa bímọ láyé, bá mi jọ̀wọ́ sí Ọlọ́run.
Peter ti bímọ.
Ṣé o ti se oúnjẹ tán?
Àwọn tó ṣe jọ̀lọ́ eléyìí wọ́n mọ̀ ọ́n ṣe.
Àwọn gbìyànjú.
Ó dùn ju eléyìí tá a jẹ ní ibi òkú ìyá kan tó kú mi sálẹ̀.
Nínú ẹgbẹ́ yìí, a máa mú ẹni tó wà lókè.
Ọfẹ yẹn àbọ̀ gbóúnjẹ fún ọ sọ́ọ̀sá jẹ.
Mo sàn jẹ.
Yanzu kuma za a dinga amfani da shi koya.
Ko lokacin muka ga dama.
Mo ń pé ẹ rí mi tán pátápátá.
Mo rí yín.
Asáré lubi ọmọ àlùbẹ́, òrìṣà tí ń da jìnnìjìnnì bóni lọ́gànjọ́. Àyè mà ti gba ògùn mọ́ wọn, wọ́n ránṣẹ́ pò.
Ẹni ẹṣẹ́ tẹ̀lé kù ní jẹ́ kúkúrú. Àdìyá fún ajé àbùfẹ́dì.
Dádì!
Àwọn ni àwọn gbẹ́ni.
Àtàwo àtọ̀gbẹ̀rì, àwọn méjèèjì parapọ̀.
Bólógbòjò bá ròde, tòun ti gba egungun. Àwa dé tagbára tagbára, ọjọ́ tọmọdé bá wo jígí ní fi ojú kan ẹlẹ́dàá ara ẹ̀. Àbọ̀ lónìí ló kan ilẹ̀ pa.
Ẹsìnrin ni mí, mi ò ṣe ni à ń já. Ẹni tó bá já mi mo máa rùn pa. Ẹ ti tẹ èṣù ọ̀dàrà ní ọmú, ó sì ti di dandan kẹ́ ẹ rí ìjà láróyè.
Èmi mọ nǹkan tí mo rí lọ́bẹ̀ tí mo fi wá wọ ọwọ́.
Wọ́n lọ ra aṣọ ní ọjà ní dídì lẹ́nu, o ò sì gbọ́dọ̀ náà bá fi ní kọ́ ra wọ́n wà lọ fi ṣe sàrà fún yàrá.
Ajé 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 ajé.
Àbí wẹ́rẹ́ ló bí ṣékémele, ṣékémele ló bí ṣẹnu gọ̀ọ̀bì, ṣẹnu gọ̀ọ̀bì ló bá jẹ́. Kí lajẹ́ ń jẹ ló ti fẹ̀, ẹran ọ̀gẹ̀dẹ̀ lajẹ́ ń jẹ ló ti fẹ̀.
Èmi ajé jẹ́ olóòní o.
Ó ṣeun.
Ajé tá a múra tá a múra dé. Tá a múra olókìrìkì láṣọ.
Bẹ́ẹ̀.
Ó ti ṣerun ọ̀gẹ̀dẹ̀ lónìí o. Èmi ajé jẹ́.
Ní ọ̀tọ̀ yẹn má tọ́ mi kẹ́ ẹ má bàa rí jẹ́ àjọ.
Bẹ́ẹ̀ni, ìwọ tó fúyẹ́ ju ẹ̀gbà wú lọ. Ó máa ń pẹrẹ lágbà.
Má wúwo jẹ́ yín lọ.
Owó lórí burúkú ẹ̀rẹ̀ tún wó ìrandu tó wà ní ẹgbẹ́. Àkókò mọ̀ bóyá ó ṣẹ̀ darapọ̀ mẹ́lẹ́rìí ọmọ. Èrè burúkú kinní kan burúkú rádaràda yìí.
Láńlọ́ká, láńlérè, kọ́ni kí orí àbá ẹ bá ń gbèdè.
Ta ló sọ mí?
Agbébàtàrù gẹ́gẹ́ ní síwájú alágbé. Ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan táwọn bá sọ́ọ́lì àdègún bó pẹ́ títí kàṣẹ̀tẹ̀. Mo fẹ́ bá ọ débẹ̀, mo sì gbọ́dọ̀ débẹ̀ lónìí.
Ó ibi bí ọ̀tọ̀ ti sọ so wá ẹ kí wá wọ káwọn pápá jẹ.
Omi ìwádìí èèyàn tó pọ̀ lẹ́gbàá ọ̀rẹ́ tó ń gbóná.
Mọ́mí, Daddy, kí ni mo ṣe ń bọ̀?
Mo fi gbé fáìlì àbí àwa mélòó la jọ ń sùn tá jọ ń jí? Definitely òun sọ pé èmi ni mo gbé nìyẹn.
Ó ṣàjèmí ló kù sí pé mo fẹ́ rí fáìlì.
Eṣinṣin ẹ ti kú májèlé. Ó ti di dandan kí o jẹ. Ẹ tó pa mí. Mo pẹ́nu wá. Mo bojú wẹ̀yìn. Mo ń kọ́rẹ́ bọ̀.
Ilé ìjọba pé ìyá àbí bí ẹ sọ fún wa pé kọ́pọ̀ kìkìrà. Kọ́pọ̀ kìkìrà.
Ẹ ti kàn jọ̀gbọ̀n. Ẹ ti kàn jọ̀gbọ̀n. Ẹ ti kàn jọ̀gbọ̀n.
Ayé láti balẹ̀, ilẹ̀ láti bó. Ayé láti balẹ̀, ilẹ̀ láti bó. Ẹni tó lówó lọ́wọ́ ń wò kádàrá ni. Sáré sáré, ẹni tó kọ́ ilé wọn lé kádàrá ni. Orí mi mo bẹ̀bẹ̀, má jẹ́ fìṣẹ́ lólé ayé mi ò wá ọba ọlọ́lá. Ìran mẹ́ta ò gbọ́dọ̀ yóò lòṣì o. Tí n bá ti lè jẹ́ kí n bá, tí n bá ti wà jẹ́ kí n rí, tí n bá ti ń ṣe kó máa dùn bí oyin ni. Orí mi mo bẹ̀bẹ̀, ẹ̀dá mi mo bẹ̀bẹ̀, ajé ajé ni mo bẹ̀bẹ̀ fún o. Olówó láyé máa ń fún láyé. Olówó láyé máa fún láyé, toró òun lọ fẹ́ rí, ṣé bóun lọ fẹ́ rí. Ọlọ́run dákun ṣàánú mi o, ẹ̀dá mi.
Hello baby, má bínú, mo ti wá bus stop látàárọ̀ mi mọ́tò. Wọ́n gbogbo àwọn mọ́tò tó kọjá lọ́pọ̀ sí pé ókè má tó dé.
How far now, mama?
Kélé kélé gbé àbó àbílẹ̀ ìjà wèrè, kí ló ṣe tó ń yọ̀ bí la? Ó ń ṣeré, ó lẹ́kọ̀ọ́ ni. Ó rajà bíbà lánàá, ó sanwó, ó tún wá dé bíbà yìí sí, wá ń pe alpha. Ṣé mo jẹ́ màmá ẹ̀ ni?
Ah ah, mama, mo fún yín lówó lánàá náà.
Òfúta ni lówó.
Mo fún yín lówó lánàá náà. I gave you money yesterday. Ka ihe na-eme gị nwaanyị a? Enyere m gị ego yesterday. Ego m oriji ka m ṅụọ ka ndụ na-aga aga. Mo fún yín lówó lánàá náà. What's this now?
Ṣé lórí burúkú ni ẹ ni?
Enyi.
Ṣé ìyá ló sọ ló rọjú mọ́?
Tụtụpụ ọsịsọ ka ihe na-eme onye nke a.
Èmi ní kẹsẹ́.
Ọwa ogologo ndụ na nwa m etoola. Come on, tụtụpụ ọsịsọ.
Wá jẹ́ kí n rí. Tí n bá ti ń ṣe kó máa dùn bí oyin ni. Orí mi mo bẹ̀bẹ̀, ẹ̀dá mi mo bẹ̀bẹ̀, ajé ajé ni mo bẹ̀bẹ̀ fún o. Olówó láyé máa ń fún láyé. Olówó láyé máa fún láyé, toró òun lọ fẹ́ rí, ṣé bóun lọ fẹ́ rí. Ọlọ́run dákun ṣàánú mi o, ẹ̀dá mi ṣàánú fún mi o. Jẹ́ kí n rájẹ́ pè rán níṣẹ́, orí mi mo bẹ̀bẹ̀ o. Ayé láti balẹ̀, ilẹ̀ láti gbó. Ayé láti balẹ̀, ilẹ̀ láti gbó. Ẹni tó lówó lọ́wọ́ òun ò kádàrá ni. Sáré sáré, ẹni tó kọ́ ilé wọn lé kádàrá ni.
Mo necessary ní ìfẹ́. Wá tí wọ́n bus stop ti pé àrí mọ́tò jàre. Lédè ló ti ń bínú yìí, àbí irú kí leléyìí?
Àǹtí, ṣé mo máa yẹn rí ni? Wọ́n ti mú fóònù yìí.
Níbo ló gbà?
Wọ́n gbà mí báyìí.
Ẹ̀ẹ́dẹ̀ tètè sọ fún mi, àbí kí ni gbogbo ilé ìbáyìí sí torí Ọlọ́run? Ṣé bẹ́ẹ̀ sì máa pè mí, ẹ sì máa sọ fún mi? Ibo lẹ ló gbà yẹn náà?
Ìwà ló gbà.
Ibo?
Ìwà yẹn.
Bá gbọ́wọ́ mi jàre, àbí kí ló ń ṣe?
Mo ti fún yín lówó náà. Mo ti fún yín lówó náà.
Mo ti fún yín lówó náà. Mo rò kórí ẹlẹ́bùn sábà kò
Kí ló fariwo aláyé dákẹ́nu rẹ̀ jàre, àìwò
Ọmọ ìyá mi, ó ṣe ti da wo wèrè sẹ́ẹ̀tì ẹ̀ rè tiẹ̀ pọ̀, ẹjọ́ máa fà.
Lẹ́lẹ́ àpá àpò elébi ìsèpụta taa zụzụpụ ọsịsọ.
Bọ́ọ̀lù sọ̀jà rẹ̀, mo rò pé lè ṣe èrè ṣá.
Tó sóde tọ́lọ́run ò gbọ́ yìí.
Màá gbà mí lọ́wọ́ eléyìí kẹ́. Ó jẹ mí lówó tán eléyìí olóṣì, ó tún máa ń pè gèdè.
Ìyá ni mo ti fún yín lówó sẹ́ẹ̀. What are you saying? Ah ah.
Ta eléyìí eléjì òfò. Màmá, iná ń jùlọ fún àmùkòkò.
Kí ló ń ṣẹlẹ̀?
Ìgboro ti dàrú o. Ọmọ mo kàn lọ ń lọ sẹ́ẹ̀ pé kíkọ̀ lọ jẹ́jẹ́ mi sẹ́ẹ̀. Mo kàn rí sàǹjẹ́, ó kàn wà pẹ̀lú ọmọ ẹlẹ́lẹ̀ kan, ó kàn sẹ́ńtì máa mọ́ kàn ń bẹ̀ sẹ́ẹ̀. Ọlọ́run bóyá ń fara rò ló ń forí rò sẹ́ẹ̀. Ọlọ́run.
Sàǹjẹ́ wo ń bẹ̀?
Ṣé o ṣe sàǹjẹ́ onífíìmù?
Rárá o, àní sàǹjẹ́ tó ń fọ́ púlí yín, sàǹjẹ́ tó ń lá pléètì yín.
Káì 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 káì, tó wá jẹ́ péré ni mi ò like ẹ̀. O mọ̀ pé mi ò like kẹ́ máa bá mi ṣàwàdà tó wá expensive. Ah, sàǹjẹ́ tèmi, sàǹjẹ́ onítèmi.
Ṣé mi fẹ́ mọ fòdà níbẹ̀ ni mo ti ra kí ni ò ní mu òun rè é. Ẹ̀yìn náà ń.
Sànjẹ́ tèmi.
Ajé máa mú yín débẹ̀ sẹ́.
Pẹ̀lẹ́lẹ̀ mi.
Ọlọ́run ó ṣàjẹ báyìí. Ọlọ́run.
Nílẹ̀.
Ajé.
Mò ń bọ̀. Bali. Ìwọ kò múlédè mi. Ọmọ ìyá jákàrọ̀. Wo gbogbo àwọn wèrè yìí. Wojú wọn dára, wọn ò gbọ́dọ̀ jẹ́ mi lówó o.
Yàrá jẹ́ máa ní sùúrù, a máa fún yín lówó yín sáà já láwìn ẹ̀ wojú ara ni.
Sùwà àṣà ìṣe ń jẹ́ ni, ṣé ta bá ṣe é lé ní ṣáà ní sanwó lọ́la ni.
I wonder.
Yàrá jẹ́ ṣe máa ló dá wa kọ́sítọ́mà tiẹ̀ mọ̀ ni ojú ṣàìmọ̀ fọlọ́kọ náà.
Ẹ kí ló ń ṣe iṣẹ́ ìṣe rìhásà ni? Kí ló dé tẹ̀ ń gbé fúnra yín báyìí, tẹ̀ ń gbà fúnra yín lẹ́yìn kọ̀ọ̀kan? Ẹ ń ṣe eré onígbèsè kan ní gbogbo yín ni. Wèrè ń sí ewu kárí yìí kan lélẹ̀.
Ìyá èmi ò kí ń ṣe wèrè o, mo fún yín lówó lánàá o.
Ẹ kó sí lọ jàre, ẹ ṣáà mi ṣọpẹ́ sanwó mi, wọn ń jògùn lówó o. Ẹ bá ń sábà gbówó mi ọ̀hún ni ó máa ha yín lọ fún ni o. Gbówó mi ò bàlí, gbówó mi lọ́wọ́ àwọn wèrè mẹ́rẹ̀ẹ̀rin yìí o. Ọmọ ìyá mi jẹ́ àlọ́ jálọ jálọ jálọ.
Màámi jẹ́ síbẹ̀ ọmọ ìyá mi ẹ̀jẹ̀
Síríkì wà lọ́ríjìn.
Ẹ fẹ́ mi lówó jù.
Ọ̀gbẹ́ni fún lọ́ríjìn jàre.
Drop jàre, wetin dey do you now? Oya oyin dà.
Don't get you shame, na your see your job.
Shut up, Joe.
Goat.
Give me my money, fún mi lówó náà.
Wà lọ́ríjìn sẹ́.
Ara.
Egun kìíní yẹn.
Orí bó ṣe gbẹ tán ni.
Ẹ̀hẹ́n, ilé ìgbò fẹ́, ilé ìgbò fẹ́ sẹ́, eléyìí.
Tí yò Ọlọ́run.
Ìbílẹ̀ kó mi ní lára o. Ẹ̀yẹ́ kó fún mi sẹ́, mo fẹ́ gangan eléyìí. Eléyìí mo fẹ́.
Àwọn ọmọ yìí, ọmọ tó
Eléyìí mo fẹ́, eléyìí mo láì.
Sànjẹ́. Sànjẹ́. Sànjẹ́.
Kí ló ṣẹlẹ̀ gan bó dẹ parí orúkọ mi, kí ló ṣẹlẹ̀?
Ala ìfẹ́ tí àwọn ẹ̀pẹ̀ wà yìí.
Kí ló
Wọlé.
Láì tí ikú ẹ̀gìrì mi, ẹnì tí bẹ̀rẹ̀ sí ń fa owó mi, ẹ ti fi ń ṣe gbẹ̀dú lọ.
Ajé sẹ̀.
Ah, ìgbà tó tiẹ̀ kọ́kọ́ sọ fún mi wípé wọ́n lọ ró ní tèmi o pẹ̀lú bòròró kan, mo ní láéláé kò jẹ́ jó ní tèmi, kò jẹ́ jẹ́ sàǹjẹ́ tèmi nìkan. Mo ní kú wá àjọ kú ni kẹ. Ah, àbí mo dẹ̀ ṣe dé bíbá tí mo jọ torí Ọlọ́run, kí ló ń ṣẹlẹ̀ ń bí o? Ṣàlàyé fún mi kí ló ń ṣẹlẹ̀ o.
Ò bọ́lẹ̀ ń bẹ̀ ó ṣé mo kàn mo ò ṣe mọ́, mi ò ṣe mọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ọjà túnú àlùjáde àbẹ̀lẹ̀ ń ṣe èrè ni ó já wèrè ni. Iwájú ta ló wà tó ti sọ pé ó ṣe mọ́? Ṣó fẹ́ gbọ́? Wọn kì í sọ fún mi pé wọn kì í ṣe mọ́. Ọkùnrin ò ẹ́ bá sọ fún mi ní pé òun ò ṣe mọ́. Tó ti yẹ àwa làwọn máa sọ fọkùnrin pé àṣe mọ́, àwa làwọn máa ń ṣe ọkùnrin lẹ̀. Àbí kí ló ní mo ti sọ ìyá ọmọ ìyá mi?
Nọ́mà ló ti gbọ́ yẹn, ó yé àwa làwọn máa ń sáàbù breakfast, wọn kì í fún wa, ó ti yẹ.
100.
Ṣó ti ẹ gbẹ́nu dákẹ́, kò fẹ́ mi ẹ̀ nísìnyí. Ṣó wá jẹ́ kémi jẹ́ kó yẹ ẹ? Èmi ò tí ì ṣetán pẹ̀lú ẹ o. Ò gẹ́tì èmi ń gbádùn ẹ, mò ń gbádùn ẹ lọ́wọ́lọ́wọ́, mò ń la ẹ o, mò ń kó ẹ jẹ o. Kò dẹ̀ síbi tó lọ, kò síbi tó lọ, mi ò tí ì ṣetán pẹ̀lú ẹ.
Mo ti sọ fẹ́ pé mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́ ni.
Màmá sì ń lu ẹ mẹ́sẹ̀jẹ̀ lọ́wọ́ tó o níbi tó lọ, mi ò ṣetán pẹ̀lú ẹ.
O bébì bọ́lẹ̀ ń bẹ̀, mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́ nìyẹn, kí ló ṣe ẹ́ náà? Ó lè wá síbi wá pariwo lé mi lórí.
Sànjẹ́ náà.
Aláì ní sùúrù bẹ́ẹ̀ tí àwọn ẹ̀pẹ̀ wá yìí gan, ọkọ̀ dẹ̀ aláì ní sùúrù náà.
Wá ṣé wo rọmọ ni?
Olórí burúkú props wọlé lè. Ẹ ó yá gbà báyìí.
Ó dáhùn wọn.
Bàbá bàbá yìí.
Ó dáhùn. Ó dáhùn wọn.
Àwọn tó pé tí bá máa jẹ báyìí mi ò ní láti
Bàbá yìí. Bàbá yìí ọ̀gbá mi.
Máa ṣe báyìí náà. Mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́ nìyẹn, kó ní kálukú máa ṣe ọdún ẹ̀
Ìwọ ò ṣe mọ́, ò ṣe mọ́.
Kò ṣe jàre ọmọlúwàbí.
Àwọn riffraff làwọn eléyìí kí mú yàtọ̀ sí tójú ṣé ẹ rí ni.
Èmi rí frap, ẹjọ́ ta ló mẹ́gùn wá mọ́nà ti rí mánìkì. Ẹ máa gbà mí kẹ́, èmi ló ń pè ní rí frap. Ẹ̀yà mọ́ mi, ẹ bá mi jẹ́ lọ́jà.
Bàbá yìí, bàbá yìí, hello, bàbá yìí.
Ìṣòro ìjà rẹ̀.
Àwọn ní ọgbà báyìí tó bá ti fún àìsàn kò máa gbọ́.
Ẹ ṣe jẹjẹ. Ẹ mọ̀ pẹ́rọ màmá ni.
Ẹ kò sí
Ẹ ṣe jẹjẹ. Ẹ ṣe jẹjẹ.
Ojú ọlá yà, ojú ọlá, owó ọkọ ni màmá. Ó yá wọ ọkọ, máa wọ ọkọ, máa wọ ọkọ, máa wọ ọkọ.
Nìṣọlẹ̀ nìṣọlẹ̀.
Ìṣọ̀kọ́ ọlọ́pàá bá jẹ.
Tí ó sì tó mi jẹ. Nìṣọlẹ̀ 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 ọ̀nà ọlẹ́rẹ̀ o, kò gbọ́dọ̀ sọ ní mọ́ yín lọ́wọ́.
Ayé láti balẹ̀, ilẹ̀ láti bó. Ayé láti balẹ̀, ilẹ̀ láti bó. Ẹni tó lówó lọ́wọ́ ń ò kádàrá ni. Sáré sáré, ẹni tó kọ́ ilé wọn lé kádàrá ni. Orí mi mo bẹ̀bẹ̀, má jẹ́ fìṣẹ́ lólé ayé mi ò wá ọba ọlọ́lá. Ìran mẹ́ta ò gbọ́dọ̀ yóò lòṣì o. Tí n bá ti lè jẹ́ kí n bá, tí n bá ti wà jẹ́ kí n rí, tí n bá ti ń ṣe kó máa dùn bí oyin ni. Orí mi mo bẹ̀bẹ̀, ẹ̀dá mi mo bẹ̀bẹ̀, ajé ajé ni mo bẹ̀bẹ̀ fún o. Olówó láyé máa ń fún láyé.
Ìyá abẹ. Ló lẹ ṣe.
Olúkẹ́.
Ẹ ṣe wà.
Àrùn ọkọ̀ mi ṣàtìrà láàárọ̀ ìtẹ́lẹ̀ ni.
Ṣàtìrà láàárọ̀. Àti ìrà.
Ẹ ṣé mi wàá ṣe kí ni ìwọ ni ìyá abẹ, ta ló ń jẹ́ ìyá abẹ?
Màámi, mo ti kí yín, mo ti ní ìyá abẹ wo lẹ ṣe àti
Ṣé mi tún ní ìyá abẹ yàbí ìyá Folúkẹ́?
Ẹ̀wọ̀n màámi, ó ṣàárọ̀ kùtù, ó ṣàárọ̀ kùtù. Àwọn ọmọ yín kọ́?
Túndé ti lọ bí iṣẹ́, Kúnlé náà ti jáde.
Ẹ̀ẹ́.
Níbo lẹ́yìn wà ń bọ̀ báyìí?
Èmi náà lọ bí ọrọ̀ ajé mi nì. Òwúrọ̀ lọ́jà. Náà lọ bí ọrọ̀ ajé. Ẹ wò màámi, máa rí yín létà.
Wá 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 wá. Kí lẹ̀ ń tà? Ibo lọrọ̀ ajé ẹ̀ ló wà, kí ló ń tà mí? Kúrò sábà mi sọ ọkàn máa kọ̀ rí pé ó jáde ó wọlé, ó jáde ó wọlé náà ni.
Màámi, ẹ tún ti bẹ̀rẹ̀, ó ṣàárọ̀ kùtù. Ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ ní kí mò ń ta, ẹ mọ ibi tí mò ń lọ náà, mò ń lọ sábẹ́tẹ̀, mò ń lọ bí ọrọ̀ ajé mi.
Àbẹ̀tẹ̀. Má gbọ́ Folúkẹ́, ṣé ọmọ rẹ ló wá ń lọ àbẹ̀tẹ̀? Kí ni wọ́n lọ mú lábẹ́tẹ̀? Iṣẹ́ alálùbáríkà wo lọ́ọ̀ lábẹ́tẹ̀? Ọmọ tèmi ní àbẹ̀tẹ̀, kí ló ń wá?
Iṣẹ́ alálùbáríkà wo ló wà lábẹ́tẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ sọ location ṣiṣẹ́ alálùbáríkà wà ládùúgbò. No, màmí, ẹ sọ fún mi, ẹ ṣàlàyé fún mi, ẹ júwe location tíṣẹ́ gidi wà ládùúgbò. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹni tó bá jalè ló bọmọ jẹ́ o. Iṣẹ́ ọwọ́ mi lèmi ṣe o. Ẹ jọ̀ọ́, ṣiṣẹ́ alálùbáríkà làwọn ọmọ yín ṣe yẹ? Kúnlé ají làárọ̀, á gba sáìtì lọ, á lọ máa ru kọ̀ǹkéré, á máa ru sìmẹ́ǹtì, á máa ru gbogbo ẹ̀. Ṣẹṣẹ́ gidi nìyẹn? No, ṣẹṣẹ́ gidi, ṣẹṣẹ́ alálùbáríkà nìyẹn? Sọ fún mi.
Ṣé wàá fẹ́ lù mí?
Ṣé ẹ mọ̀ pé ṣé òṣì lọmọ yín ṣe ni? Ṣé bá yẹ àwọn èèyàn tó ti kú dànù? Ẹ wo ibi tó ti ń ru kọ̀ǹkéré lọ, tó ti ń ru kọ̀ǹkéré lọ òkè, tó ti ń ru bọ̀, tó ń ru lọ òkè, tó ẹsẹ̀ bá lọ yẹ ìkẹrẹ báyìí.
Ọlọ́run ò ní jẹ́ mi ní ojú kan mọ́.
Ó sọ dání yẹn straight. Ọmọ ilé màmí, ẹ gbàgbé lé ò ṣe wọ́n ní wọ́n pè kó ń ṣe nǹkan tó ṣe máa béèrè sí tó tẹ̀sẹ̀ bá fi lè rọra yẹ báyìí, ó yẹ báyìí, ó yẹ kú nìyẹn.
Mi ní fojú sunkún.
Ok, ó dá, ó dáadáa. Túndé, Túndé, ẹ jọ, iṣẹ́ kí lòun ṣe jàre? Òun kọ́ lẹ́lẹ́ wá kiri látànà tẹ́ rí.
Mo fẹ́ ogun táwọn èèyàn ṣó fẹ́ lù mí nítorí bó ṣe ń ṣe léyìí lójú mi lójú mi.
Màmí, mi ò lù yín.
Ìgbà ló wá dà báyìí?
Mi ò lù yín, èmi kàn ń try láti sọ fún yín ni pé iṣẹ́ tí mò ń ṣe, ẹ má máa fẹnu bàjẹ́, èmi ò láìkẹ̀, èmi ò nífẹ̀ẹ́ sí i, mi ò kì í ṣọ̀lẹ nà. Tó bá yẹ pé mo jókòó tẹtẹrẹ sílé ń sìn, tí mo sùn, tí mo ń jí, tí mo ń jẹ yín lóúnjẹ lásán, ẹ máa ẹ orí kan ṣìkan, orí kan ṣìkan, ẹ̀yin ìyá ìgàn wàhálà yín kan ti pọ̀ jù. Tí ẹ bá jókòó sílé, ẹ bá ní kò orí kan ṣìkan, èèyàn tún jáde lọ, tún bọ̀, ẹ tún sọ pé kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́ o, ẹ má fẹnu bàṣẹ tèmi jẹ́ o. Tí ẹ mọ̀ bí tí mo yé ń dúró, tí mo fi ń dá yín lóhùn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èmi ń bá tèmi lọ, àwọn tèmi wọ́n ń dúró tèmi lábẹ́ tẹ̀ yóò ti yé àkùrọ̀ ọlọ́jà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má dínà ọ̀rọ̀ ajé mi. A máa ríra létà.
Folúkẹ́, àbẹ́tẹ̀, ọmọ tèmi. Wọ́n parí báyìí, ó parí báyìí. Ọlákúnlé, ṣe ti gbómi ẹ̀wà léná tí mo ní kó lọ gbélé náà?
Mo ti gbélé náà.
Bí a ti fẹ́ ṣèwà tán.
Wọ́n á ti fẹ́ wò gan sef.
Má dá mọ́ ìdọ̀tí tá à ń ṣá lọ́tọ̀.
Mami, kí ló ṣe yín? Ah, mami.
Gẹ́gẹ́ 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 gẹ́gẹ́.
Ah, mami. Kí ni ìbẹ̀rẹ̀ o? Ah, kò sí anybody nílé. Ah, ẹ̀gbọ́n mi. Ah, ẹ̀dá mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi.
Yeah, tẹ́ntẹ́ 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 gẹ́ngẹ́dìngẹ́ tẹ́ntẹ́.
Orí mi mo bẹ̀bẹ̀, má jẹ́ n fiṣẹ́ lólé ayé mi ò ọba ọlọ́lá. Ìran mẹ́ta ò gbọ́dọ̀ yóò lòṣì o. Tí n bá ti lè jẹ́ kí n bá.
Mo ti jí. Báwo lára yín nísìnyí, màmí?
Ọkọ mi. Ṣé kìí ṣe pé kìíní yẹn tó ti ṣe mí?
Ah, màmí.
Ó ti ṣe yín o. Báwo lára yín sì, màmí?
Ah.
Ah, mummy, mummy, ẹ má sunkún. Ah, màmí.
Ọlákúnlé.
Má.
Ọlákúnlé.
Mummy, mo gbọ́ yín.
Ah, ọkọ mi.
Má.
Aṣoríire.
Má.
Wà lálùbáríkà.
Àmín mà.
Ọlọ́run á dẹ̀ sí fún mi o.
Àmín mà.
Nígbà tí mo bímọ mẹ́ta. Ọlọ́run, láì ṣe pé wọ́n kú, láì ṣe pọ́nrún. Tó bá jẹ́ ẹyọ kan ni mo rí tó dúró tì mí.
Ṣé kí n máa ké? Mummy, ẹ má ké.
Folúkẹ́ àti Túndé tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, wọ́n ti ẹ̀ náání mi.
Mummy, má wò ó débẹ̀.
Ìwọ náà mo rí tọ̀sán tòru.
Mummy.
Ọlákúnlé.
Má.
Ó mọ tí mo fẹ́ kó ṣe fún mi.
Kí ni ẹ mà, mummy?
Mo fẹ́ kó fẹ́yàwó.
Ìyẹn ló fà.
Torí tí mo fẹ́ gangan gan ni wípé bó ṣe jọmọ gidi fún mi, mo wá fẹ́ pé kí n lajú rí ọmọ tiẹ̀ náà báyìí kó tó di pé ọlọ́jọ́ dé, kí n má kúkú asán.
Ah, ṣebí tí bá ti níyàwó ẹ máa wà happy. Ah, nǹkan tán níyàwó o. A ti jẹun.
Ọlọ́run àdẹ̀gbẹ́.
Ah.
Kúnlẹ̀. Pẹ̀lẹ́. Báwo ni?
Mo wà pa mà.
But Kúnlé, ọ̀rọ̀ tó bá mi sọ lẹ́ẹ̀kan kí n tó wọ kitchen lọ yẹn, ó jọ mí lójú gan.
Ah, kí la fẹ́ ṣe? Kò sí irú oògùn tá a ti lò fún un, kò síbi tá a ti gbé wọn dé. No solution ní gbogbo ẹ̀.
Ṣó wá le tó yẹn ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ o.
Anyways, I wouldn't want you to think about it because sórí àgọ́ ara wa yìí kò ń ṣe ilé àìsàn. Àìsàn kan máa ń wá, ó dẹ̀ máa lọ. And one thing I know is, sórí àìsàn tó wá sára mọ́mí ẹ̀ yẹn, ó máa lọ by the special grace of God.
Àmín o.
It will go. Ọlọ́run máa heal her. God will heal her.
Amen.
Lágbára Ọlọ́run. Hmm?
Amen.
Fọkàn ẹ balẹ̀. I don't want you to think about it. Ṣó ti gbọ́? All will be well. Then, mo sí oúnjẹ. I have a nice food in the kitchen. Ṣé kí n bẹ dish ẹ̀?
Mi ò mind, but ah, tí bá lè rí take away kí n gbé oúnjẹ lọ fún mummy.
Kúnlé, take away, it's not a problem. I'll give you that, but jẹ́ n kọ́kọ́ dish oúnjẹ kó jẹun. Tó bá ti wà filled up then, àbẹ̀ ṣe take away tó bá ti ń lọ.
Ṣé mà?
Just go, all right. Màá bẹ́ẹ̀ dish, enjoy yourself. Mo drink ẹ̀. Mo ń bọ̀. Okay. So we'll see later, right? Eh, wàá pè mí. Then, mọ̀mísí ni kò gbélé fún o, ó ti jẹ́ tọ̀dọ̀ ẹ o. Ah, babe.
Báwo?
What's up?
Okay.
How you doing? Báwo ni?
Okay.
Ah, mo fẹ́ sáré sí Kúnlé.
Mo fẹ́ sin Kúnlé.
Eh, mo fẹ́ sin Kúnlé. I'll see you. You go upstairs. I'll see you. I'm coming.
Lọ gbà mí lọ́wọ́ bẹ̀ sí ìsọnù.
What's up, babe? How are you?
How are you? Bíi ti báwo?
Ṣé ò wá gọwọ́ ẹ̀ ni? Mò ń bọ̀ kí n sinkún lédè ta ló sọ látàárọ̀ tó ti lọ. No, ṣé o sọ fún mi, kí ni problem ẹ náà? Kí ni colour problem ẹ? O tẹ̀lé ọkùnrin jáde like this, o wá bọ̀, òun ṣe how are you, how are you bí ti báwo, and you expect me to be happy with you? What is your problem? No now.
Please, don't calm down. Tí mo fi lọ́sìn tí mo dé, it's not even up to a minute.
A minute?
Yes.
Sórí mi ò pin àbí kí ni kan tó ṣàtọ̀ a minute? Mo ń sọ fún ẹ pé mo ti jókòó síbí báyìí almost 15 minutes. Òun sọ fún mi pé kí ni ìwọ náà tiẹ̀ kò sọ fún mi.
Sugar, stop. I don't want to shout.
You don't want to shout. Stop telling me that thing. Look at the way you went out. Look at you. Look at yourself.
Ẹ ṣe bí inú ilé ni mo wà, mo dẹ̀ ní kí n sìyàn, kí ni big deal?
Like this?
Inú ilé mo wà náà.
Like this, ó sì yan lọ báyìí.
Ẹ ṣé kí n wọ ẹ̀kọ́ ẹ̀hà ni tí n bá ń jáde àbí why what's all this? I don't like this. We don't need to drag it. Má bínú, oya má bínú.
Má sọ pé kí n má bínú.
Sugar.
Sugar pé kí ni? No, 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 I don't like it. Mi fẹ́.
Sorry. Má bínú. Yeah, kiss this.
Ó yẹ ó kẹyọ kan sí.
Kí ni?
Ṣe sùúrù kẹyọ kan.
Jòkó jáde. Sit down, let me get you something. What do you want?
Mi like it. No, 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 on a serious note, I don't. Mi Ọlọ́jọ́ fún.
Ọmọ ọlọ́jọ́ fún.
I don't like.
Ẹni tó lówó lọ́wọ́ ò kádàrá ni. Sáré sáré ẹni tó kọ́ ilé wọn lé kádàrá ni. Orí mi mo bẹ̀bẹ̀ má jẹ́ fìṣẹ́ lólé ayé mi ò bá ọba ọlọ́lá. Ìran mẹ́ta ò gbọ́dọ̀ yóò lòṣì o. Tí bá ti lè.
Ẹ gbọ́, èní lọ́jọ́ ìyàwó, mo ti gbàgbé. Ìyàwó ti bọ́ta o, ẹ kọrin fún ìyàwó, ẹ jẹ́ kí ìyàwó jó o. Kí ló pa náà o? Omi àjà lólo. Kí ló pa náà o? Omi àjà lólo. Kí ló ṣẹ́ni náwó fún ìyàwó ni? Ẹ̀dẹ̀ wàá mú ògbó ilé ẹ̀wọ̀n rẹ̀. Ẹ náwó fún ìyàwó, ó yẹ náwó fún ìyàwó, ẹ náwó fún ìyàwó, ẹ náwó fún ìyàwó. Ẹ náwó, ẹ náwó, wọ́n náwó fún ìyàwó. Ìyàwó gba dọ́là, ìyàwó gba dọ́là, ìyàwó gba dọ́là. Kí ló pa náà? Omi àjà lólo. Kí ló pa náà? Omi àjà lólo. Ẹ náwó fún ìyàwó, ẹ náwó fún ìyàwó.
Orí mi mo bẹ̀bẹ̀ má jẹ́ fìṣẹ́ lólé ayé mi ò rà ọba ọlọ́lá.
Ibo ni màámi wá lọ báyìí?
Ìran mẹ́ta ò gbọ́dọ̀ yóò lòṣì o. Tí n bá ti lè jẹ́ kí n bá.
Màámi.
Tí n bá ti ń wá jẹ́ kí n rí.
Ah.
Tí n bá ti ń ṣe kó máa dùn bí oyin ni.
Ìyá Kúnlé.
Ah, Kúnlé, Kúnlé, wàhálà ti ṣẹlẹ̀ o.
Wàhálà wo ló ṣe?
Mọ́tò ti gbá mọ́mí o.
Mọ́mí ta ni?
Mọ́mí ẹ̀.
Ìyá Kúnlé.
Bẹ́ẹ̀ ni, mọ́tò ti gbá.
Níbo níbo?
Ní títí bẹ́ẹ̀.
Tí n bá ti ń ṣe kó máa dùn bí oyin ni. Orí mi mo bẹ̀bẹ̀, ẹ̀dá mi mo bẹ̀bẹ̀, ajé ajé ni mo bẹ̀bẹ̀ fún o. Olówó láyé máa ń fún láyé. Olówó láyé máa fún láyé, toró òun lọ fẹ́ rí, ṣé bóun lọ fẹ́ rí. Ọlọ́run dákun ṣàánú mi o, ẹ̀dá mi ṣàánú fún mi o.
Látẹ̀kan tí mo ti pè é pé mo ń bọ̀, mo tún débí náà, tún padà dá mi dúró náà ni. Ẹ́ tún padà dá mi dúró náà ni. Dáadáa, bóyá léèyàn bínú tó.
Babe.
Kí ló ń pa ẹ́ lẹ́rìn? Tó bá ti wà àwọn wàásù òdà náà la máa rẹ́rìn, la máa ṣe kí don't babe me jọ. Látàárọ̀ tí mo ti pè é pé kó tètè dé, kó tètè ṣe tán, kí n lè gbé ẹ ká lè jọ máa lọ wà pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ ìgbà inú ṣe mọ́ pé ó fẹ́ lọ wẹ̀ o, ó fẹ́ make up o, ó fẹ́ ṣe kinní kan.
Yeah, má bínú.
Má fi mí sílẹ̀ jàre.
Má bínú. I'm trying to look good for you náà ni.
O ti wà okay already. There is no point going extra mile again.
Ẹ bọ̀ kò ní dá kí wọ́n kí n wá tẹ̀lé jáde kí n má ṣe dáadáa. Ta ló ń pè mí? Hello? Kúnlé, yeah, what's up? Eh? Kúkẹ̀? Ah, ibo ló wá wà? Okay. All right, I'll be. Take it easy, take it easy, I'll be there. Yeah.
Ta ló kú tó ń gbọ̀n bí kíni? Kúnlé wo?
Mom Kúnlé ti kú.
Mọ́mí Kúnlé, ta ló ń jẹ́ Kúnlé? Kúnlé kìnnà àti Kúnlé, mo mọ Kúnlé wo ló ń sọ̀rọ̀ ẹ̀ wo ni mọ́mí Kúnlé kú?
Èwo ni why you being overprotective? Kúnlé ọ̀rẹ́ mi náà, mọ́mí ẹ̀ kú wá tẹ̀ yìí ní sùúrù kò gbọ́ nǹkan tí mo fẹ́ sọ.
Kí mọ́mí ẹ̀ kú, fine, kọ́lọ́n kó forí jìn òkú, a ní rírú ẹ̀ mọ́. Jẹ́ ká máa lọ síbi tá à ń lọ náà. Ìyá.
Lọ ibo? Ṣó wọn ẹ̀mí ni? Wàá gbé mi lọ síbi tí mọ́mí ẹ̀ tún kú ni jàre, ká lọ wọ ọmọ lọ́mọ.
Ṣó wà òkè ṣá? So gba láti almost be how many days nsìn mo ti sọ pé àjà jáde kárí nice time ká ṣe ká mọ̀. Èní tí mo wá filẹ̀ fún ẹ látà èní yìí nìkan ni mo ní tí mo filẹ̀ fún ẹ. Mo tún wá wá ń sìn òun sọ̀rọ̀ Kúnlé pé ìyá Kúnlé kan kú. Kí ló kèmí àti Kúnlé náà? Jẹ́ káwọn tó ń ṣògùn máa ṣògùn, káwọn tó ń ṣayé máa ṣayé lọ náà. What is all this? You are giving too much to this Kúnlé of a thing. Kí ló ṣẹlẹ̀ náà?
Ó múra àjà mi wá
Mi múra àjà, but it is getting too much. Èwo ni ṣé mo múra àjà wa?
Má bínú, jẹ́ ká kúkú dòdò ìmú, wàá drop mi síbẹ̀, mi wàá dẹ̀ máa lọ bí tá à ń lọ later. Ṣó o lọ?
Màá ṣe tún lọ drop ẹ síbẹ̀, màá máa lọ síbi tí mo lọ later.
Babe, ṣó o máa lọ àbó o lọ?
Báwo ló ṣe máa ní ṣe mo máa lọ àbí mi ò lọ? Ṣó make ọ̀rọ̀ tó ń sọ tó make sense létí ẹ̀ ni ó dẹ̀ fẹ́ bọ́ lẹ́nu mọ́tò.
Wo later.
Bùsáyọ̀.
Ẹ mo máa a máa sọ̀rọ̀ tí máa ríra wò ó, máa jẹ́ n sáré máa lọ.
Bùsáyọ̀. Ah! Ó máa fi mílẹ̀ sí ìbàyẹn lọ.
Pẹ̀lú ọ̀pẹ̀ mi ò padà lẹ́ tó bá lọ.
Ah, wọ́n ti padà get ọmọ ìmọ̀ mi lọ́wọ́. Wọ́n ti padà get ẹ̀.
Dúró. Mate. Mate. Ẹgbẹ́.
Hallelujah o. Bíbélì sọ wípé a mú olódodo lọ síwájú ọjọ́ ibi. Ẹ jẹ́ ká gbáyé ṣe rere o. Gbogbo wa pátá la jẹ gbèsè ikú. Bí ó tiẹ̀ jẹ́ wípé àwọn tí màmá fi ṣe àkọ́bí, first born and second born, wọn ò sí níbí, ṣùgbọ́n èèyàn ò dá wa dúró láti ṣe kíni, láti gbé màmá wa sínú kòtò. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Bàbá, a gbé yín ga nítorí pé ẹ̀yin ni Ọlọ́run wa. Ẹ̀yin ni ọba tí ń pa, ẹ̀yin ni ọba tí ń jí. A dúpẹ́ pé ẹ ti pa ìyá wa. Bàbá, ẹ gba ọpẹ́ wa. Bàbá, ẹ gba ìyìn.
Óyá,
a fẹ́ máa bá.
Wọ́n bẹ́ẹ̀.
Mẹ́gbẹ́ ìjọ wẹ́ ṣe bí bọ̀ lọ.
Kí ló ṣe báyìí fún Babátúndé? Nǹkan tó ń ṣe yìí ò dáa. Ìgbà tó ń ṣe báyìí fún ìyá wa nínú Olúwa kò dáa. Kò dáa. Ìwọ náà máa rántí ọjọ́ tí ìwọ náà máa.
Àlàyé dákẹ́, point of correction. Wọ́n pè mí Tunapa, kì í ṣe Bra Túndé. Ṣó yẹ?
Mi ò kí ń ṣàlàyé. My name still remain Pastor Felix Onigbawe, Baba yín in the building. So tó bá fẹ́ pè mí, pè mí with respect, Pastor.
For your point of correction.
For Ẹ̀yin, point of correction.
Tunapa. Máa lu máa wá gbogbo ẹni sùúrù, ẹni sùúrù o. Ìgbà tí màmí wà ní ayé, kí ló ṣe fún màmí?
Confirm.
Ìgbà tí màmí ṣe skánskán, ibo lẹ wà?
Mo wà nú ayé.
Ẹ̀yin wà nú ayé.
Mo dẹ̀ ń gbàdúrà fún wọn kíkọ̀kíkọ̀, àwẹ̀ àtàdúrà.
Túndé, kí ló dé tó ń ṣe báyìí? Jẹ́ kó ṣẹ̀yẹ ìkẹyìn fún ìyá yín.
Màmá, ẹni sùúrù náà, ẹni sùúrù. Ẹ mú ní kẹta kẹ́, kí ló ṣe yín náà? Ah, ìgbà tí ìyá mi wà láyé, ṣe tí wàá kí lè rí ni. Màmí wa kú tó ṣe, ẹ wá kẹsẹ̀ lẹ́sẹ̀ wá sí sáré màmí, kí ló kò ní dá fún ẹ.
Àṣẹ.
Ọlọ́run ṣàdẹ̀ ti fi kú bò wọ́n láṣìírí. Jẹ́ kí wọ́n ṣẹ̀yẹ ìkẹyìn fún wọn kó máa bá tiwọn lọ.
Ọba yín sọ ẹ fẹ́ gbọ́ àbí owó bá yín kọ́ lẹ parẹ́.
Tí bá yìn níbi tẹ́ ti ń mí. Okay, everybody. Efele.
Ẹ̀yin ẹ máa lọ.
Wọ́n yẹ sáré ẹjọ́ rẹ̀ ṣá.
Kò ń sọ̀rọ̀.
Máa bọ́ ṣe ń gbọ̀n.
Kò ń sọ̀rọ̀ aláriwo, ẹ̀yin ẹ máa lọ, ẹ máa lọ, máa take care wọn.
Adó ta àwọn wèrè wo.
Ọ̀dà mi, yóò tẹ̀ ń ṣe báyìí náà.
Ọgbẹ́ dákẹ́, kí ló mọ̀? Ọmọ kékeré àná tó bí wájú mi tó ti máa wọ pampas àwọn ojú òní. Fẹ́mọ̀.
Ọ̀yà mi.
Gba Bíbélì lọ wà láyé. Tó take over control. No, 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 no. Take position, gba Bible bó ṣe ń gbọ́ mi.
Àṣà ti gúnjọ.
Ẹni sùúrù. Ṣẹ́rí, èmi ní ìpè, òun ò ní ìpè.
Ayé pè kò ní gbé.
Òrà láyé tó ní pè tí ò ní kọ́là tó fa àkàrà rọ́tà tí máa yẹ ni fún mi ní báìbù.
Ìpè wáyà.
Mo ní kó fún Bible. Ah, kí ló ṣe? Ó ní pé o ò tọ́jú màámi.
Tó wáyé pé bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn.
Kó ṣì kó get out kúrò níbí.
Bàbá yìí ti wà in charge báyìí. Ẹ̀yin tèmi. Ẹ̀yin ọmọ olókùn.
Confirm.
Lẹ́yìn tẹ́ fẹ́ sọ.
Lọ́rọ̀. Màámi, màámi, ìyá mi, ìyá mi, ah! Wo, àlàyé ó ká mi lára ni, wo, ọ̀run ló lọ yìí o. Ìwọ ló mọ̀nà o. Gbogbo bí owó ibi tó wọ́n bá wà lọ́run máa kó wá o. Àwọn ọmọ ẹ ní àkáǹtì ilẹ̀ o. Tó bá jẹ́ Western Union ni ó wà lẹ̀. Mo ní BTC. Kí ni orúkọ kejì ẹ náà? MoneyGram ó ṣe màmí. Ìyá Kúnlé, ìyá Tùnà pàṣùpà, ẹ jọ̀ọ́, ẹ fún wa lówó iṣẹ́.
Màámi, ẹ sùn re o.
Ọ̀gbẹ́ni, ó yẹ ká kọrin ìdágbére fún ìyá yín. A ò pàdé lẹ́sẹ̀
Jésù.
Ah, màámi.
Bí tí a kò ní ara wa.
Ní ara wa.
A ríra wa, yọ̀ mọ́ra wa.
Níbo?
Kí lẹ fẹ́ ṣe? Ta lẹ fẹ́ sin? Àbẹ́mi? Rárá o, èmi ò kú o. Ṣé bẹ́ẹ̀ ni tó bá kú ni wọ́n ń sin? Lẹ́gbẹ́ kòtò, bó sí. Kò ń ṣèmi. Èmi ò kú. Èmi ò kú o.
Kí ló ṣe é náà? Kí ló wọ́rí ẹ̀?
Lórí màámi lójú oorun.
Orí mọ́mì tiẹ̀ lójú oorun.
Mọ́mì wa, orí wọn lójú oorun.
Orí lójú oorun. Ó rí pé o stupid. Ṣé ìyá tá ti sin for the past 2 weeks? Tọ́ba léèyàn fẹsẹ̀ rìn dọ́rùn gan á ti débẹ̀. Kí ló wọ́rí ẹ̀? Gbogbo àwọn last month tí mo rí láì wọ́n stupid.
Ó máa ṣe kí n mọ́.
Nonsense.
Bọ̀dá mi, màámi ò kú o.
Mọ́mì tí ẹ ò kú. Óyá, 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 wa máa gbọ́. Kò lè lọ pè ìyá ẹ̀ wá. Tó bá ní ìyá ẹ̀ ò kú, wọ́n lè lọ pè wá. Máa wo irun orí ẹ̀. Stupid! Stupid for nothing.
Hello Túndé, ibo ló wà? Máa bọ̀ lọ́dọ̀ mi. Tó gbádùn ṣá. Mo ní kó kúrò mi tó wà kó máa bọ̀ lọ́dọ̀ mi, olóhùn ṣe fàájì lọ́wọ́. Ah. Ó ṣe ní làákàyè báyìí. Máa bọ̀ mi tó wà, bọ̀ mi báyìí jáde kó kúrò mi tó wà yẹn.
Yáàbẹ̀ láàpọ̀ èròǹgbò tó dúró tìkọ́ra tìkọ́ra, ọmọ kékeré bá tẹ̀ ó máa tiro. Aláyé ọlọ́rọ̀ mú ga pa ọ́, ó ti yẹ ìyá mi. Ọ̀fà dé sáwọn alára ká fi mú mọ́tò ó yẹ ká fi gọ̀kadà. Kò sí ọ̀kan lẹ̀ ẹrù sílẹ̀ rárá.
Kí n ṣe kéde?
Táṣó.
Táṣó kọ̀. Torí ẹ̀ mi ò rò pé ẹ gbádùn ṣá. Ẹ ti ẹ̀ dúró náà sójú òṣọ̀nà fún yín ni. Kí fún yín lówó ẹjọ́, ṣé mi mo bí yín ni ẹ lóbìí? Ojoojúmọ́ ẹ̀dẹ̀ máa ní ẹ̀ táṣó táṣó, kí fún yín lówó, kí fún yín lówó, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé? Ẹ ó látàárọ̀ bí mo ṣe wà yìí, ṣé rí kí n wà ní mood? Ẹ jọ̀ọ́, látàárọ̀ tá ok, ẹ̀yin méjì ẹ bá mi wò. Látàárọ̀ tá ti jọ gbẹ́nu kalẹ̀ síbẹ̀, ẹ jọ̀ọ́, ṣé ṣíṣí wá bí?
Ẹ kàn sọ fún mi pé ṣé eṣin ṣó kọjá bíbà látàárọ̀.
Àmọ́ àwa làwa ń ṣe bá ń ṣàyìn o, ó yẹ yín nà.
Ìyá mi fíbẹ̀ ẹlẹ́jọ́ ṣèbójú rọ̀ fún wa ló kákọ̀ fi lẹ́ẹ̀gì ẹ̀ délé náà ni. Ọ̀yà ṣé wọn kíkọ́ gbọ́ wà ta tó bá dẹ̀ gbé wá sí ọgbẹ́ni tẹ́lẹ̀ máa da o. Ó lè kó rásọ̀mù kiri ẹ ó kọ́ ìgbọ́ fún wa ló kákọ̀ ṣe kéde kákọ̀ fi mọ́ kadà délé. Ó máa ṣe bẹ́ẹ̀, ìwọ ló ní wàhálà ní ẹ̀ náà. Ó yẹ.
Ẹ wò, ẹ má jẹ́ kí n bínú sí yín o. Ẹ má jẹ́ bínú sí yín o. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ara ń kọ mí gidi gan ni, onú dẹ̀ bí mi o. Ẹni tí mo rọ kalẹ̀ bí ẹ̀fọ́ látàrọ̀, ẹ ti ẹ̀ béèrè làkáyé yóò lè sọ fún yín pé ká ẹ béèrè pé òkè o, ìyá wa kí ló ń ṣe yín o, kí ló ṣẹlẹ̀ sí yín o, ẹ dọ́ọ̀lù lẹ́nu ẹ kì í rí báyìí. Owó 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 ni kí ló ṣẹlẹ̀ mi mo bí yín ni.
Ìyá abẹ, ìyá abẹ, owó ọ̀kadà ló ní kó fún wa, kò ní kó fún wa lówó Uber o. Ẹ ìkan tó fẹ́ fún wa náà tá à ń ṣe ó ní o, kò ní ẹ lára o, ó ti ń ṣe kò dẹ̀ ní sú ẹ ṣiṣe. Ó yà kàn fún wa ní change, fún wa change ká kàn fi wọ̀ ọkàn.
Àwọn ò tiẹ̀ mọ̀ pé wà ní mood swing àbí swing mood anyhow.
Wà mood swing. Ìtumọ̀ yẹn.
Ẹ má bínú, àmọ́ pé mood yín swing lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, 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 torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mi ò sílé, mi ò sílé léde rárá, k'anybody má wà mí.
Ó yá, ₦100.
Ó dà kó fẹ́ kí n ṣọwọ́ lẹ́nu rẹ̀. Ó fẹ́ kí n ṣọwọ́ lẹ́ẹ̀kẹ́. Mo ní kò sówó lọ́wọ́ mi, ara ń kọ mi, irú ń bí mi, ó tún lọ́ndẹ̀ náírà. Ọ̀gá kúrò ń bí àjáre.
Ẹ má bínú, èmi mọ̀ pé ẹ fi kọ̀ọ̀kan wẹ̀ rárá ṣe ń kan yín.
Ẹ kí ló kó sí mọ́ta kẹ́ wá bí gbà lọ jàre.
Ọ̀gbẹ́ni tó bá padà ṣẹlẹ̀ náà tẹ́lẹ̀ máa padà dà. Ìyá abẹ, ọmọ yèmí báyìí jẹ́ bákan náà ilẹ̀ wàá fẹ́ lè wọ ọkọ lọ.
Torí bó ṣe ń lọ ẹ̀ àlọ́ lámilámi ni o. Eléyìí tó mú yẹn ó lè mú lọ́ọ̀rùn. Eléyìí tó mú yẹn ó lè mú lọ́ọ̀rùn. Bínú ṣe ń bí mi sí. Ọmọ játijàti. Mi ti ẹ̀ mọ ibi tí mo ti rí yín gan. Gbogbo yẹn lẹ máa pariwo mọ́ sí mọ́ sí mọ́ sí ìyàbẹ̀ ìyàbẹ̀ ẹjọ́, ṣé ìyàbẹ̀ ọmọ ìyá ọmọ tó bí ni? Àbẹ́mi ni mo ṣu yín ni. Tó bá fọ́ ọkọ̀ kọ́ bẹ́ẹ̀ gbẹ́rẹ́ gbẹ́rẹ́ jáde. Súpà kọ̀ kẹlẹ́lẹ́ ni mo rò pé ó ṣe èrè. Kí ló ń ṣe gbogbo ìtàkùn ń ṣe bí wèrè látàárọ̀ náà?
Àfà ẹ mo wà lábẹ́tẹ̀ mi tí mo ti ń mú ṣáàgìṣáàgì sára. Ẹ dẹ̀ pé mi pé kí n máa bọ̀, ṣé kò sí?
Jọ̀nà, ṣé owó tiẹ̀ fẹ́ lọ́gbọ́n láyé ẹ̀? Ṣé ò fẹ́ yọ lọ́gbọ́n? Ṣé ò fẹ́ ní làákàyè ni? Ṣébi tó yẹ kó wà rè ni? Ṣébi táwọn ẹgbẹ́ ẹ wà rè ni? Ṣé o mọ iye ẹgbẹ́ ẹ tó ń ṣoríire káàkiri, tó ń fò káàkiri, tó ń ṣe nǹkan gidi, tó ń gun mọ́tò kiri, tó ń ṣe nǹkan gidi fáwọn ẹbí wọn? O kàn ń rúpa kiri àdúgbò, ó ń ṣòṣì, ó ń ṣèrànù kiri. O ò dẹ̀ fọjọ́ kan kó dẹ̀ jókòó kó kàn gbogbo òkè, o báwo ló fẹ́ ṣègbè sí ayé ẹ̀?
Ó ní kí n tá sẹ́mi díẹ̀, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ṣé bá ṣe máa máa bá láìpẹ́ wa lọ nìyẹn? Ṣé bá ṣe máa máa bá láìpẹ́ yìí lọ nìyẹn? Ìran mẹ́ta ò kí ń tòṣì, òun làwọn Yorùbá máa ń sọ. Wo bàbá wa bó ṣe lò gbèsè ayé wọn, wọ́n fa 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 títí tí kò tóra wọn náà tí wọ́n fi kú. Wo mọ́mì inú àwọn náà struggle títí títí gbogbo ẹ̀ ò jọra wọn tó fi gbọ̀run lọ. Àwọn ọmọ náà òun náà la wà lẹ́nu ẹ̀ tá kàn ń pò ìrà dáradára yìí, tá àwa kàn ṣe kan, tá àrí kan ṣe kan ẹ́. Ṣé báyẹn máa máa wúra wá ràn ní ṣáà ní wọ́n nǹkan ṣe sọ̀rọ̀ ara wa yìí?
Super, super, kí lẹ fẹ́ ká ṣe? Super, gbogbo eré tí ó yẹ káwọn òbí wa sá òun nìyẹn. Ṣé àwa la máa máa sá? Tá la mọ̀ àmọ́ anybody. Kí lẹ fẹ́ ká ṣe?
Ẹ ìgbà táwọn òbí wa ti wá sá fún wa nìyẹn kó tó di pé wọ́n gbọ̀rùn lọ, ṣé wàá máa jókòó àmọ́ á wò ni? Tí ṣe ò bá là, ọmọ inú ẹ̀ gbọ́dọ̀ là. A lè máa wúra wá ràn báyìí. Wo ọmọ ìyá mi.
Gbé mi débẹ̀.
Èmi ti béèrè ọ̀nà o. Mo dẹ̀ ti rẹ́ni júwe fún mi o. Èèyàn kan júwe bàbá kan fún mi. Wọ́n ní bàbá yẹn gbóná bí àpárá. Wọ́n ní bàbá yẹn ó ya wèrè gidi gan ni. Pé anything tí èèyàn bá bá dé ọ̀dọ̀ ẹ̀ báyìí pé ẹsẹ̀ ó máa solve ẹ̀ fún yàn ní pé sẹ́ ẹ̀ pé kí n má worry, pé ká fọkàn balẹ̀ pé bàbá yẹn máa yá ayé wa padà.
Solution máa wà.
Ìyẹn mo ní kí n pè ẹ́, kí n já ẹ sí o pé ká mọ bá ṣe fẹ́ arrange ara wa, a ṣe máa wá bàbá yẹn lọ.
Ó yá, tẹ́ bá ló yá lálẹ́, ẹja lọ. Ẹja lọ.
O ti ready?
Mo ti ready.
O ti ready?
Olówó láyé máa fún láyé toró ń lọ fẹ́ rí.
Òfúnṣà lẹ́fun, òfúnṣà lọ́sùn, òfúnṣà nímọ̀ ìwọ̀pẹ̀ yẹ́yẹ́ ìyá adífáfún orí lẹ̀sẹ̀ ètí sọmọ bíbí inú àgbọn mèrègùn nígbà tí ń fomi ojú ṣàfẹ́kù ire gbogbo.
Ń pé ire mi tètè wá pàdé mi ò, ire mi tètè. Ewé àpẹ́ ní mọ́já. Kíre mi má ṣe pẹ́ kó tó pàdé mi o, ire mi tètè wá pàdé mi. Ṣẹ́gun tọ̀rọ̀ ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta tí mi ò ní tàn yín pẹ̀lú gbogbo ohun tí mo rí, ẹ lè lówó. Ayé tẹ́ ẹ wá yìí kò sí ọ̀la kankan ń bẹ̀ o. Ìgbà tẹ́ ń bọ̀, eré ayé lẹ kàn sábọ̀, lẹ kàn sáǹsáré bẹ́ẹ̀ rò pé ń ṣe káàrèsì láyé lẹ fi wá ni. Èmi ò mọ̀, ẹ sáré wá ni, àmọ́ ẹ dúró mọ́là tí mo rí nu.
Bàbá, ẹ jọ̀ọ́, ru ọwọ́ wo ni àwọn mẹ́ẹ̀ta báyé wáyé báyé dúró rè asáré wáyé ni àmọ́ là wáyé. Ẹ jọ̀ọ́, bó náà ti ń ṣerú ẹ̀bọ́n ló ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ gba àwọn mẹ́ẹ̀ta ọmọ ìyá ọmọ bàbá mẹ́ẹ̀ta báyé wá báyé dúró rè àmọ́ là kọ̀ọ̀kan wá àmóríire wá. Ẹ jọ̀ọ́, kí la wáyé wá ṣe ṣá wá ṣòṣì láyé?
Ohun tí mo rí mo sọ.
Ìtẹ́ rí lẹ sọ ìríkù ilé lè tẹ̀rí yìí.
Bàbá, ìdí tá a ṣe wá bí ni pé a fẹ́ lówó, a fẹ́ jẹ́yàn láàrin àwọn èèyàn, a fẹ́ kọ́ mọ̀ wá, ìyà yìí ti pọ̀ jù.
Ẹ ṣe tó wà bẹ́ẹ̀rẹ̀ sẹ́gbà tí mo yẹ̀ wò kádàrá yín tá a wò yìí, tọ̀dọ̀ tí oríire tó mú gangan wáyé 15%.
Èmi 15?
Bẹ́ẹ̀ni.
Ah ah, àǹtí mi.
Ṣùgbọ́n awolé ẹ̀mí gígùn, ẹ̀mí gígùn wà fún yín, àwọ̀ àlàáfíà yín, àlàáfíà yín pọ̀, ẹ̀mí yín sì tún gùn. Ṣùgbọ́n ti owó 15% wọ́n mú wa, òun náà ó mú 20% oríire wá, eléyìí oríire tiẹ̀ 35% ni.
Bàbá, ó tẹ́ ní bọ̀bọ̀ yìí kò mọ kọ́kọ́.
N tá a wá lè ṣe ni pé tí n bá gba 15% oríire tiẹ̀, tí mo fi kún 15 ta 20% oríire, ó máa di 35%. A kàn máa kó papọ̀ mọ́ 35%, ó máa di 70% oríire.
Mo lè máa kó yẹn sí.
70% oríire màá kàn kó fóun. Tó ń bá ti á lówó yóò máa sì fẹ́ yìí.
Ó tẹ́ ní bọ̀bọ̀ yìí, ẹ máa kó un gbà. Bàbá ṣe ń wá yìí. Ẹ sọ̀kalẹ̀ ẹ bẹ̀ o, ẹ sọ̀kalẹ̀ ẹ bẹ̀.
Ẹ máa gbà mí kẹ́. Bàbá, bàbá, ẹ jọ̀ọ́, ṣé yóò ṣe pé ẹ ponú ṣá àbẹ́ ẹ pọ̀ dàdé ni? Kí ni gbogbo owó tó wóró tó ń jábọ́ lẹ́nu yìí? Ká ṣe kí ni? Ẹ máa gbà mí kẹ́. Ẹ tiẹ̀ dúró, kí ló kọlù yìí gan-an? Kí ló ṣe yín? Kí lẹ̀ ń sọ? Àwọn gan ló kọ yín ṣe wèrè tẹ́ ẹ̀ ṣe. Ẹ mọṣẹ́ o, ẹ gbà bẹ́ẹ̀, fáàtì ni mo sọ fún yẹn, ẹ mọṣẹ́, ẹ mọ yányá orí eku ẹ mọ́. Òun ẹ lé ẹyọ kan mú 15% wáyé, ẹ wá wí tọ́ ẹ ní ẹ 15% lóríire tó mú wáyé. Kí ni nǹkan tó fi tó kù ṣe? Ẹ jọ, ṣó fi ta bet Naija ni àbó fi ta sporting bet àbí kí lè sọ gan pàápàá? Káwá móríire àwa méjì, káwá kó pọ̀, káwá kó fọ́dọ̀yọ̀, because eléyìí tẹ̀sí ẹ̀ sọ pé ó ní 35% àbí how many percent ló?
35% oríire.
Bàbá, òun làbí kẹ́yìn àbúrò wa ni eléyìí tí ò tiẹ̀ mọ nǹkan kan tó jẹ́ pé bọ́ọ̀lù ni nínú ayé, kò mọ anything náà. Àwọn là ń tọ́ sọ́nà. Èmi tèmi tí mo jó lórí mo wà ń bẹ̀, èmi tí mo já síwájú ẹ gbóríire lẹ́mi lọ́wọ́ kí máa mọ bí màá ṣe máa control fáwọn tó kù mí, ẹ wá gbé lọ fáwọn àbí kẹ́yìn.
Dákun, ṣé n tó ń wí nísìn ọ̀dà, ṣé ìgbà tí 20 wà lọ́dọ̀ rẹ̀, ṣé tá a bá mú 35 plus 15, tá a bá gbé oríire ntlé, ṣé kò ní jáske? Ó lè rú ẹni tó lè rí irú rẹ̀.
Bàbá.
Èmi tẹ̀sí ń wò yìí mọ ọmọ sẹ́yìn dáadáa o.
Bàbá, ìríkùrì lẹ́rìn o.
Èmi?
Bẹ́ẹ̀ni.
Èmi àdábìrù sọkùnrin gbẹngbẹlẹ kú olú.
Bàbá, ìríkùrì lẹ́rìn.
Lágbèlè méjì. Èmi já yìí sọ yìí jákàndì kan jagunlabi àfikún dirù oògùn tí mo ní ká jákàn bí jákàn bí ká fi sọ yín déèyàn lẹ wá ń yẹ̀yẹ́ mi.
Ẹ irọ́ kẹjá lọ́dọ̀ kẹgbà tiwa kẹwàá kọkọ̀ fóun àbí káwa ká máa ṣe kí ni, ká máa rìn kiri ayé àbí ká máa rìn kiri, ká kàn máa rìn lásán, ká máa lówó, ká máa lọ́lá, ká máa tọrọ owó lọ́wọ́ òun àbí nǹkan tẹ́ ń ṣáwa ti sọ̀kọ́ yẹn.
Ẹ á múlẹ̀ fún níbi tẹ́ bá ti ń tọrọ gbọ́dọ̀ máa fún.
Ẹ wo bàbá bọ́lẹ̀ bẹ́ẹ̀ jàre, gbogbo nǹkan tẹ́ ń sọ yìí kò possible jàre. Àṣẹ ni gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, gbogbo nǹkan tẹ́ ń sọ yóò ní ìtumọ̀ náà. Sórí máa ṣọ́ máa ṣọ́ ibi táwọn ń pè lórí ṣọ́ máa ń fi tẹ̀lẹ̀ ni.
Tí mo bá get it right, systematically òun kí fún awo.
Ẹjọ́ tí òye gbóra wo iṣá.
Ẹ máa gba five o.
Ṣé o ṣe kó rẹ, ṣé o ṣe pé Ẹ wo ọlá àwọn kan ń wọlá pé torí gbogbo elétẹ kó rọra ní gbogbo ẹ̀ tí mò ń wò, bàbá máa sáré.
Ẹ máa gba five o. Ẹ máa a máa láìtì yín sìn.
Tí ì ṣe pé mi mọ̀ á gbẹ̀yìn.
Àǹtí mi.
Ọ̀gá jáká kúrò mi bá járe, èmi ò rò pé ṣọ́ọ̀ṣọ̀ṣọ̀ sí wà lọ́wọ́ bàbá yìí.
Ọlọ.
Kò sí báyìí máa ṣe máa padà sórí street ni. Street ló ṣọ́ọ̀jù.
Ẹ wá ní sùúrù, ẹ dúró. Ṣẹ́gbọ́n tó tọ́, tẹ́ ẹ bá padà lọ sí street tẹ́lẹ̀ ń lọ yìí, ibi ibẹ̀ pọ̀ ju ibẹ̀ lọ. Aburú tí ó ṣe yín bẹ̀ pọ̀ lẹ́yìn kẹ́ ẹ gbọ́ ìtìmọ̀sọ yìí. Tẹ́ bá ní rọ̀mọ́ pa, ẹ bá mi kọ́ bẹ̀ tẹ̀. Let's kọ́ bẹ̀ tì.
Kọ́ bẹ̀rẹ̀
Let's kọ́ bẹ̀ tì. Bá mi kọ́.
Ṣẹ́rí bàbá, ẹ máa tẹ́ pẹ̀lú igi ewédú tó wà lẹ́kẹ̀ẹ́ yẹn. Tí mo bá tínú bá bí mi jù, tí mo bá yà lù yín, tí mo bá yà lù yín lásán.
O fẹ́ ka owó lábùkù.
Àwa máa rí ibi lórí street, ẹ̀yin lẹ máa rí ibi láyé yín.
O fẹ́ ka owó.
Gbogbo ọ̀rọ̀ dìrọ̀ yẹn máa rí ibi.
Àṣẹ.
Ṣé tó lákọ̀ ń wọ̀ yín látàárọ̀? Àwọn sáré tẹ̀sí lójú sí ẹ má dì. Kí ló ṣẹlẹ̀?
Ọmọ líle.
Ẹjọ́ torí Ọlọ́run, inú ògbà bí èmi o.
Ọmọ líle.
Inú òkì gbá bí èmi o. Ẹ̀kọ́ ń sọ, ẹ̀kọ́ ń sọ jẹ́, ẹ̀kọ́ ń sọ trash látàárọ̀, ẹ̀kọ́ ń sọ kàtìkàtì, ẹ̀kọ́ ń wí kótókótó. Kí ló ṣẹlẹ̀? Àti wọ́n sọ pé òkè gbogbo eléyìí tẹ kó sílẹ̀ yìí o kò work for wa. Àwọn fẹ́ padà sórí street, àfẹ́ lọ máa hustle. Ẹ̀ tí wọ́n sọ pé ibi wà bẹ́ẹ̀. Ọlọ́ ibi yẹn ló máa bá yín. Ibi máa bá yín.
Àṣẹ́gun. Àṣẹ́gun.
Ibi máa bá yín.
Ṣé bẹ́ẹ̀ ẹ mi ti gbọ́, ẹ máa lọ, ẹ sá máa lọ.
Ọmọ ọba jẹ́ ká kúrò bíbá ìjà rẹ̀, èmi ò tẹ̀ gbogbo òṣì èmi ò. Ọ̀gá gbèsè kúrò lọ́nà fún mi jàre. Ìwọ Adélé ká tó bára wí. Ìwọ ló ní high percentage àbí high voltage àbí kí ló ní? Wọ́n ní ìwọ ológo 35G, ológo high voltage àbí kò sí wàhálà. Àjọ ń padà lọ sórí street, Adélé ká tó bára wa wí. Ṣó ti yẹ? Jẹ́ kémi jẹ́ kí nǹkan kan yẹ kó yẹ lójú bàbá wèrè tó ń gbé gẹ̀gẹ̀. Sórí ògo táyé rí lára ẹ̀ tó fi ń pè lólógo ọmọ. Nígbà tó bá máa dórí street, ògo yẹn ó máa ṣí lọ lára ẹ̀, ó máa padà dolófo ni. Ìní ẹ̀wọ̀ ká máa tọrọ owó lọ́wọ́ wọ̀ àbí kò sí wàhálà, Adélé ká tó bára wa wí.
Bàbá, ẹ jọ̀ọ́ má bínú sí wọn.
Ṣé àwọn ẹ̀gbọ́n rẹ ni?
Ẹ̀gbọ́n mi ni wọ́n.
Wọ́n láwọn sọ ọmọ ológo rẹ di ọmọ ológo góró. Só máa gbà kan tọ̀nà ẹ̀bẹ̀? Ó dàbí ọmọ líle ni wọ́n. Èmi náà fi yé wọn pé bàbá àkàlẹ̀ mi náà. Ẹ bá mi lọ. Ẹ máa lọ, gbogbo yín ẹ máa lọ. Mo dára irú fámìlì wo mo fi ṣe wọ́n? Fún fámìlì Ọlọ́run, irú ifá kìlọ̀ fà lónìí báyìí fún mi.
Bó ṣe wà nìyẹn o.
Ah, ìyẹn super náà.
Ajé.
Super.
Wàláì.
Òun ló ṣe nǹkan bẹ́ẹ̀ fún ẹ.
Nǹkan kékeré kọ́ o. Ojú tí yẹn no be here o. Ìtìjú yẹn pọ̀ gan. Ah, super wa wá bẹ́ẹ̀ mi, tèmi gbọ́ ọmọ ẹlẹ́lẹ̀ wọlé. Ọmọ pupa kan báyìí tí mo máa ó yẹ. Ó kàn lọ wá pẹ̀lú ọmọ kan tó lọ gùn wèrè kan, olórí pupa kan tó lọ tẹ̀lé wá. Pẹ̀lú ọ̀rẹ́ bàǹbà yẹn. Ó kàn wá mú mi kiri bí bébì ṣá ní gbogbo àdúgbò, ó kàn fi mí tọ́ itọ́ kiri. Ó yẹ, ó kọ́kọ́ ní kí wàá lọ fọ́ òun nílé ìgbà tó yóò tún ṣe mí bá. Ó tọ́, ọmọ ìtìjú yẹn pọ̀, bro. Kò ní kó rí mi lábẹ́ tẹ̀.
Mo notice ẹ náà, mi ò rí ẹ lábẹ́ tẹ́ ẹ. Mo rò pé kí ló ṣe ẹ.
Ọmọ ìtìjú yẹn pọ̀.
Super. Fọkàntẹ́lẹ̀ ni mi ò gbà tiẹ̀. Gíragíra tí máa ń pọ̀ jù, èmi ò gbà tiẹ̀ rárá. Òkè lọ́wọ́ tó wà nǹkan tó ṣe ẹ, ó ti jẹjú ayé. Ẹ ayé dẹ̀ máa bàjà. Ṣó ti yé ẹ?
Àlàyé lè sílẹ̀ fún àwa. Ẹ sílẹ̀ fún àwa káwá sáré wọnà ká wọnà ká jáde. Káyé kí ìyá ẹ̀rọ pa ayé kan pé méjì. Àbí báwo ló ṣe rí sọmọ ìyá mi?
Ọ̀nà ẹja rẹ̀ bí ti bá ara rẹ̀ ká ó pa ká mọ̀ pé one spanner lọ.
Ó yá náà, ó sì lọ nìyẹn, kò sọ̀rọ̀.
O ti gbọ́ bẹ́ẹ̀ bó ṣe máa jẹ́ nìyẹn. Ókè nísìnyí kí ló fẹ́ ká ṣe?
Ẹ kò jẹ́ kó mọ̀ ni o.
Ẹ kò sí wèrè, ó ti lọ nìyẹn.
Ẹ jẹ́ kó mọ̀.
Ẹ kò sí wèrè, bó ṣe máa jẹ́ nìyẹn.
Ìjọ́ wo lè máa mú iṣẹ́ yẹn báyìí?
Ìwọ fi ẹlẹ̀ ọwọ́ wa nìyẹn wà á máa ṣiṣẹ́ tiwa. Bó ṣe ń dún nìyẹn. Wàá ṣeré nígbà mi.
Ayé láti balẹ̀, ilẹ̀ láti bó.
God.
Ẹni tó lówó lọ́wọ́ òun.
Màmá, ṣe rí lálẹ́ yìí kò sóorun. Màá bá anybody jẹ. Ọlọ́run ẹ̀ ní sùn.
Wálíkì gbàgbára lẹ̀ gbéṣẹ́ lẹ̀, kí ló ń gbénú ẹ̀?
Ó pọ̀ ní.
Ọmọ ọlọ́jọ́ bí kí ló ṣẹlẹ̀? Ṣó pọ̀ lẹ̀ tó yẹn ni?
Ó pọ̀ ń ṣe dànù màmá.
Ó múra wa tán ni.
Mo fẹ́ ṣe tó dáa tó dáa fún yín ni.
Wo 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 wo, sórí gbogbo eléyìí mi ò fẹ́, mi ò láìkí àwọn àjánu jù o. Mi ò láìkí ẹ o. Eléyìí tó ń lérí tó ń lé káńsì kí ẹ ìwọ máa ṣe tó dáa tó dáa fún wa, o máa ba bí jẹ́, o máa ba ayé jẹ́, o máa balẹ̀ jẹ́. Ṣé o ṣe pé o máa lọ ṣe bíi ti róńkì tó lọ ń fún wa lómi gọ́tà mi?
Ẹ
Kí ló tó ń ké?
Ìyá bójú rere jẹ.
Owó ló ṣì. Ẹ wá, ṣé ẹ fi mí sí ni? Ṣé omi gọ́tà tí mo fún yín mu yẹn ṣé kò wà òkè? Ó yá, èmi ò fẹ́ kẹ́yìn iṣẹ́ ẹ̀sìn torí ẹ̀ lèmi ò ṣe fún yín lẹ́nu ẹ̀sìn. Ìyẹn tún kọ omi gọ́tà ni mo ní kó gbé yín débẹ̀ kó kẹ́ máa ṣubú kiri.
Ó ṣe jẹ́ ká ṣẹ̀sìn. Ṣo fẹ́ gbọ́? Ó dà wá fẹ́ ṣẹ̀sìn, a fẹ́ mẹ́nẹ sí, a fẹ́ ṣẹ̀sìn. Gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ ọmọ ìyá mi, ó ti pọ̀ jù yẹn lọ nínú ayé, ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ nà ó. Ó dójú tì wá, kò yẹ kó jẹ́wọ́, kò yẹ kó jẹ́wọ́.
Ọmọ tó ṣí wọlé ń sìn, ẹ kàn rọra máa fà àwọn ilé ìrora paná. Ó ti ọ́dà.
Ah, ó ṣe wàá gbà yìí ọmọ ìyá mi.
Ah, nǹkan 210 naira, ibo ní kí n ti rí change ₦1,000.
Ah, ọ̀gbẹ́ni, kí ló ń ṣe? Ṣé mi ló fẹ́ kí n máa bá ẹ wá change gbogbo àdúgbò ni? Lọ́ba wá change ọ, bó ṣe ló lórí pípọ́n.
Ẹ wo, mi ò ní change jàre. Ah, bó ní bọ̀dá ẹ̀ wá. Ah, tó bá yá yẹn máa gba change yín. Ah, fóònù mi dà? Ṣé pé bọ́dá ẹ̀ ti mú fóònù mi? Yé, mo gbé, mo gbé, mo dáràn. Yé, tèmi bá mi, ó gbogbo fi. Ah, ooo, mo ti dáràn. Ah, ẹ kọ́ sọ, ẹ jọ, ẹ rí bọ̀dá tó ṣe dreadlock báyìí tó wọ aṣọ white. Owó arajà ni ó ti mú fóònù mi.
Irú fóònù wo?
iPhone. iPhone. Ah, mo dáwọ́.
Báyìí ló gbà.
Ẹ yọ, ah, yé, mo dáwọ́. Ah.
Orí mi mo bẹ̀bẹ̀, má jẹ́ fiṣẹ́ lólé ayé mi ò rà ọba ọlọ́lá. Ìran mẹ́ta ò gbọ́dọ̀ yẹ.
Gbogbo nǹkan ni mi ò dá sí, kì í ṣe bí torí bẹ́ẹ̀dì. Mo yọ lórí burúkú lórí bẹ́ẹ̀dì gan.
Bintan, what the hell is going on here?
Ọmọ ẹ ló dé láti school lọ́sàn-án yìí. Ó dẹ̀ gbé assignment maths gbàǹkangbì kan wálé. Mi ò mọ mathematics, so mo wá fi ń wẹ́lọ̀ pé ẹ jọ̀ọ́ o, ta ló mọ maths o, ta ló mọ maths o? Wọ́n bá ní bọ̀dá Chinedu ló mọ maths.
Yes, this Chinedu you are seeing here, this is mathematician. Algebra, almighty formula, LCD, LMS, everything.
Almighty formula?
Sir, ṣe rí ní school wa yìí, teachers ọkùnrin mẹ́jọ la ní. Méje nínú wọn níyàwó yín ti bá sùn.
Ẹ jẹ́ ká fọ̀rọ̀ owó sílẹ̀. I can pay in kind. Pé kí n fìdí ṣe, kí n fìdí sanwó.
Ajá ó ti gbé ibi Sister Bíntàn lọ. Kí obìnrin wà láyé kó má lè mára dúró láì ṣe pé kò lọ́kọ lé.
Wo, ajá ò gbé ibi wọn kankan lọ, wọn kàn ní ojú kòkòrò. Ó lè wọ́ bíà wọ̀nbílíkì ni. Sórí tí obìnrin bá ti wà láyé tí kò bá ní tẹ́lọ́rùn, kó ní mansion, as in kó ní the whole world, kò ní tẹ́lọ́rùn o.
Ẹ wò, daddy ò mojú wọn ò mọ́ra. Wọn ò ní jẹ́ kéèyàn sùn láàárọ̀ pátápátá, wọn ò tún ní jẹ́ kéèyàn sùn lálẹ́.
O ò lè dá ohun tó ń ṣe ìṣe bí kì í ṣe látọwọ́ tiẹ̀, òun ló ń kọ́ ẹ̀.
Guys, àṣàṣe tìrì o.
Mo fẹ́ kẹ́ ṣe ni pé tó bá lè dogun kó dogun, tó bá lè dìjà kó dìjà.
Everybody get out, get out! Shut up, go say anything.
Tó bá jẹ́ wípé wọ́n sọ fún mi ni, mi ò ní believe. Wọ́n etí ara mi báyìí ni mo fi gbọ́ wípé ọkọ mi ló pa Honorable Bólúwadúró tó jẹ́ bàbá mi, bàbá tiẹ̀ àti ọkọ yín.
Àwọn ọ́fíìsà ẹ̀ kan fi mí kúnra ni o, ẹ fi mí kún bọ́ọ̀dì ni o. Ah, mo ní mi mọ ọkọ̀ pa ẹ̀.
Àyìndé. Sá. Mi ò ní àkókò.
Tẹ́ ẹ bá fẹ́ kí n máa gbé yín lọ ọ́fíìsì tẹ́ ẹ ti ń ṣe oil and gas gangan tó ti yé yín, kò lè máa gbé yín lọ.
Àánú ẹ ò ṣe é wò, ẹ̀wọ̀n ẹ̀yin méjèèjì á gùn ju tọ̀bọ lọ.
Wọ́n ní ẹyẹlé ò kí ń bónílé jẹ, kó bónílé mu, wà dọjọ́ kúkú yẹri.
Ó ṣe kí ni?
What?
Jẹ́ kán rá mi onígbàgbọ́ lára ẹ̀ o. Má bá yan jà o, má bá yan yòdì, ẹni tó bá ṣẹ̀ sọ fún pé ó ṣẹ̀, kò jẹ́ kó tán sí.
Ìwọ odidi ọmọ aláàjì, odidi ọmọ sífù ìmáàmù ìlú.
Fiẹ́nsì mi tí mo ní mo fẹ́ fẹ́.
Oníwòwò ni wọ́n fẹ́ fẹ́, níbo ló ti ró níwòwò rí?
Wọn ò lè pàtẹ́wọ́ bí kò lè ṣeé ṣe, kò lè fẹ́ láago mélòó nìyẹn. Kò sáyé àtẹwà mi. Bẹ́ẹ̀ máa jọ yín lójú.
Àjọ lówó pọ̀ ní.
Àmín.
Ẹ̀jẹ̀ àlọ́.
Mo ṣá ti wọnú rẹ o.
Àwọn ìyàwó rẹ̀ bá wà lóhùn àdéhùn rẹ̀ sanwó rẹ̀ sẹ́yìn ìyàwó rẹ̀ bá wọn.
Kúnyán àjẹyán, àrùn ṣebẹ̀ àjọbẹ̀ ń bẹ̀. Igbá ẹ̀dẹ̀ wọ́n fi fún wa lómú àwọn olùmú lọ́tùn-ún.
Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ àwọn òòṣà, ẹ bá mi bẹ̀ wọ́n pé kó fún ìdè fiẹ́nsì mi tí kòkó bá ṣe mí ni wọ́n máa bí.
Ó sì di 21 days kó òòṣà tó lè fi ilẹ̀.
20 kí ni? 21 days.
Bẹ́ẹ̀ bá wọlé, òòsùn gbénu títí náà, ẹ sì mọ jíṣẹ́.
Ọdún mélòó ọdún jọ. Ire. Olóyè kan ti pa mọ̀pọ̀ pé kí n má jẹ baálẹ̀ dédé wọn rè má kú.
Mo ń wò pé àbí kí n fìlú yìí lẹ́nu.
Ọkọ
Èmi ò gbà, èmi ò ní gbà rárá.
Adíá fún òòṣà ọ̀làlú tí ó lọ rẹ̀ wọnú àlejò.
Òkú ó sùn.
Òòṣà ló mú ọmọ yín o, òòṣà ló mú ọmọ yín.
Kí ló ṣe ti jẹ́ ti ọmọ ti Kìrìsìtẹ́nì lágboolé onígbàgbọ́ nídìílé onígbàgbọ́?
Ìgbẹ́bọ bẹ́ẹ̀ ni kò mọ fádá. Ọ̀ṣun fún tọ́ o.
Kí n lọ sọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe, àwọn oníṣègùn.
Ṣé wọ́n ní kẹ́ mépo wà ní àbí wọ́n ní kẹ́ mẹ́rin?
Ẹni tó ń jalè kì í kọ́ sórí wípé òun fẹ́ jalè.
Tí o bá ṣọkọ tí mo fẹ́ tó jẹ́ reverend ni, wàláì mo sì kì dànù dànù.
Ọlọ́pàá, ọlọ́pàá, òun ni o. Èmi tí mo ti lọ.
Níbo la tún já sí iná? Ibi rẹ̀ dà.
Ẹgbẹ́ ló ṣiṣẹ́ ọ̀dẹ̀ wọ́n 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 wá ọ̀gbẹ́ni, jẹ́ kó rí ẹ pé kò mọ̀ nǹkan tó ń ṣe gidi. Tí mi bá rí ọmọ mi, màá bá ẹ fa wàhálà gidi.
Ayé láti balẹ̀, ilé láti bó. Ẹni tó lówó lọ́wọ́ ń wò kádàrá ni. Sáré sáré, ẹni tó kọ́ ilé wọn lé kádàrá ni. Orí mi mo bẹ̀bẹ̀, Ajé ni mo bẹ̀bẹ̀ fún o. Olówó láyé máa ń fún láyé. Olówó láyé máa fún láyé. Toró òun lọ fẹ́ rí. Ṣé bóun lọ fẹ́ rí? Ọlọ́run dákun ṣàánú mi o. Ẹ̀dá mi ṣàánú fún mi o. Jẹ́ kí n rájẹ́ pè rán níṣẹ́ orí mi mo bẹ̀bẹ̀ o. Ayé láti balẹ̀ ilẹ̀ láti gbó. Ayé láti balẹ̀ ilẹ̀ láti gbó.